Òsì máa jó máa yọ̀. Happy birthday to you o, Abigail. Olúwa Fọlákẹ́mi, Olúwa sì kẹ́mi tí sọjọ́ mi lónìí ni mo wá kí. Aya Daniel Udo máa ń fìwé lọ orin mi ọdún ẹ̀ lóde. Ìyá ìtọrọ, ìyá ìní, ọmọ Olùbàdàn máa ń fìwé lọ orin mi ọdún ẹ̀ lóde, ọlọ́dún tí mo dún ẹ̀ lọ́dún òkú ọdún. Àṣeyí ṣàmọ́dún ó, mo lọ́dún ayọ̀, ọdún dùnú, ọdún owó, ọdún re, ọdún ọlá, òun ló mọ̀ ṣe. Ikú ò nípa ọ, àrùn oníṣe ọ, ó pa ìsàn ní filé rẹ̀ sóde lọ́lọ́lọ́wọ́n ọba. Ọlọ́jọ́ bí o, ọmọ Ajíbọ́dún at 40. Ẹ̀wẹ̀ yín fúnjọwọ́ arẹwà lóbìnrin, obìnrin tó gbà yìí láàrin gbogbo obìnrin ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹwà kíkanjú obìnrin tí mo ń kí o, Olúwa Fọlákẹ́mi. Ọmọ Ajíbọ́dún máa ń fìwé lọ orin mi. Ẹ̀yin mẹ́nugún ni ọ́, ẹ̀yin fúnjowó, ẹni tí ọkùnrin kò lọ́nà tó bu ẹkún. Ó ní bẹ́lẹ̀ yóò bá jáyà mi, a sì yálé mi. Ọlọ́jọ́ bí o, àwọn ọmọ ìyá rẹ̀ ló rán mi wá bí o. Wọ́n ní kí ó kú ọdún, ìyá Yọ̀mídé àti bàbá Yọ̀mídé Olúborí. Bàbá Ògolúwa, ìyá Ògolúwa, àwọn náà rán mi wá bí o. Àgbogbo ìdílé Àjíbọ̀dù rán mi wá bí. Ìyá tóbi Mr. Babátúndé, Táíwò àti Kẹ́hìndé wọ́n rán mi wá bí o. Ìyá dára sí mi àti mo dúpẹ́ ìyá ìbejì, wọ́n pé mọ́ kì í ọ́ ní kí ìyanu. Wọ́n ní ọmọ ìyá tó dá ní o. Wọ́n ní ọmọ nǹkan bí ẹgbà àgbèjò lórí ìrìn ọmọ ni wọ́n ń ṣe. Ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní o. Kíkú mọ́ pa, kíkú mọ́ pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní o. Kíkú mọ́ pa, karùn má ṣọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní. Ìmísí ẹlẹ́wì bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o. Jòjò níṣòwò kó má lè nàjà kókókó lára mi lè. Abigail Olúwa Fọlákẹ́mi, Olúwa sì kẹ́mi o. Aya Daniel Udo máa fi wé lọ orin mi, ìwọ ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ bá ọ dénú ilé bàbá rẹ̀, Ìbàdàn nílé Olúyọ̀lé nílé. Ọmọ Ìbàdàn kìíní sóò rẹ̀. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ọmọ rọ́lú owó. Ọmọ arẹ́gùn fìmọ̀ délé ọkọ. Òjò làárọ̀ mi wẹ̀ nílé àrólú. Oníyìn òjò, ọmọ àrólú owó, ọlẹ́yìn òjò, ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn. Èébùdì mẹ́fà ló pín, ló pín, ló pín. Kí ní ṣètò obìnrin ó máa wo? Pàkà ló di mẹ́fà nígbà alẹ́. Èmi ní ṣètò obìnrin ó máa wo. Abigail o. Ẹ̀kún ṣe mẹ́fà mo lo ògbó ẹ̀wà ṣe gúngún bó ti lu kámi lára bí àjẹrè. Ẹ̀kúlé òpin nígbàlẹ̀, ó ti gbòòrò sẹ̀, ó ti gbalẹ̀ sẹ̀. Eégún tó bá ti gbòòrò sẹ̀, aṣọ rẹ̀ a máa jẹ́ kìkì aṣọ lápọ̀npọ̀n. Èyí tó bá ti gbalẹ̀ sẹ̀, a máa jẹ́ kìkì aṣọ ẹ̀sà òpin. Wọ́n ẹ fọkọ́kànlẹ̀ nígbà alẹ́. Bẹ́ẹ̀ yẹn bá fọkọ́kànlẹ̀ nígbà alẹ́, wọn ló sábà bẹ́ẹ̀ lọ́kọ́. Mo lẹ́mi ò ní fọkọ́kàn bàbá mẹ́sà tó ló pin mo rẹ̀ yín ọrùn mo yá súnké sí. Yíwájú ológbòjò ìgbégún ni, ẹ̀yìn ológbòjò ìgbégún ni, ọ̀tún ológbòjò ìgbégún ni, òsì ológbòjò ìgbégún ni. Ìbàdàn ọmọ rọ́dún owó. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọgọ́, ẹ̀mẹ̀sì ọgọ́, ẹ̀mẹ̀sì ọgọ́ ẹ̀gọ́. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Látòsà, Ààrẹ Ọ̀nà.
Tó fi kára wájú lẹ́rú. Ọmọ arólú owó Ẹlẹ́yẹlé lomi títẹ̀rù tọmọ láyé pò ń mu. Àṣejì rẹ̀ òun lómi àbùmùbù ẹ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọlọ́jọ́ bí o. Ọmọ bíi Kẹ́mi òjò tọ́ya, ẹ mọ́ ṣe gbé mi fọ́ya, ìrìgbẹ̀mí òjò tó sà, ẹ mọ́ ṣe gbé mi fọ́sà láwẹ́. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò kẹ̀ríkẹ̀ríkẹ̀rí lójú ogun ni owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ìlú Látọ̀sà, Ààrẹ Ọ̀nà Kakanfò, wàá mọ̀ fi ìwé lọ orin mi Abigail ooo. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré, àgbàlá Ògúnmọ́lá jókòó bàbẹ́ lómi lọ. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọgọ́, ẹ̀mẹ̀sì ọgọ́ ẹ̀ẹ́gọ́, ọmọ jagunjagun níyìn, ogun òkó Ìbàdàn rí, olórí ológun ní bàbá yín jẹ́ o. Ogun òkó Ìbàdàn rí, olórí ọlọ́rọ̀ ní bàbá yín jẹ́. Ọmọ àrólówó ẹ̀sà ògbìn ológbòjò ló lẹ́yìn, iwájú ológbòjò ìgbégún ni, ẹ̀yìn ológbòjò ìgbégún ni, ọ̀tún ológbòjò ìgbégún ni, òsì ológbòjò ìgbégún ni. Ọmọ arólówó, ọmọ arẹ́gùn fìmọ̀délé ọkọ̀ òjòlá arómiwẹ̀ nílé àrólú. Nbàdélé àrólú òun bàdélé àrólú, nbàdélé àrólú òun bàdélé àrólú, òjò ló rọ̀ tí ó dá òun bàdélé àrólú, nbàdélé àrólú òun bàdélé àrólú, nbàdélé àrólú òun bàdélé àrólú, òjò ló rọ̀ tí ó dá òun bàdélé àrólú. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Abigail wọlé mi délé o, ọmọ òkè Ìbàdàn. Ọlọ́jọ́ bí ó sọdún ayọ̀ ó sì sọdún re, ó sọdún èyí wá ṣe tẹ̀mí sí lọ́lọ́ lọ́wọ́n ọba. Ó gbọ́ bí olúgbógbó tìrìgbò o, wàá gbọ́ bí olúgbògbò tìrìgbò, wàá dàgbà, wàá dògbó bí àwọn àgbà kan àgbà kan tó fọmọ owó sóde ọ̀run lọ́jọ́ sí. Òwú yọ títí òwú dòkínní, kò sí bó tilẹ̀ pẹ́lẹ́ ayé tó, ikú ò ní pa ọ́, àrùn ò ní ṣe ọ́, ìwọ onírẹ̀lẹ̀ ó sì mọ̀gá ni. Mo pọ̀ ní ròdò ó sì mọ̀ mú mi. Owó wájú okore, owó ẹ̀yìn okore, owó ọ̀tún okore, owó òsì okore. Ọlọ́jọ́ bí o Abigail Olúwa Fọlákẹ́mi mọ́ gbà o. Olúwa sì kẹ́mi o, má bínú pé mo bá ọ láyé, mo pè ọ lórúkọ. Orúkọ là ń pè ládéládé, orúkọ là ń pè lóyè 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 lóyè. Ọlọ́dún tí mo dún ẹ̀ lọ́dún, mo gbàgbé wípé àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀ àwọn náà rán mi wá bí. Tó bá wo pé ta lẹni tí ń kọrin ewì látẹ̀ẹ̀kan, ẹ̀ẹ́mẹ́rin sẹ́pẹ̀ ohun erin ni ẹ̀ mọ̀sá ẹ̀ juyọ lọ́bẹ̀. Èmi ni, èmi ni ìmísí eléwì ọmọ àròjò